Ọmọ rẹ kúnlẹ̀ síwájú Olúwa, gbàdúrà fún ọmọ rẹ.
Àmín Jésù.
Ọmọ rẹ balẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ìyá rẹ̀ ni? Ṣé lórí burúkú ni mí?
Kò ní dà fún ọ, kò ní yẹ ọ. Ó ti wá wò mí, ó ti rí wèrè. Ah, ó ti rí wèrè o. Ọdún 8 mo lò lábẹ́ bíríìjì lẹ́kọ̀ọ́. Wọ́ ó ti rí wèrè. Tó bá rìn, máa ṣọ́ra. Tó bá sùn, máa torí màá bọ̀ fa wàhálà ni.
Bọ́ bá pé bíríkótó, tá pé bíríkótó, tá pọ̀ bí ọgọ́rùn-ún bí ọgọ́rùn-ún, tá pọ̀ bí igba bí igba, bọ́ ọ bá mú òkà ìbọn fi bu yèpẹ̀ tó dàlú hàn, eléru oṣù di o.
Èmi náà ní ògiri òkò ẹlẹ́rìí gbọ́ ni, èmi náà sì ní gbà.
Ṣé bí ó ní òun ọ̀pọ̀ ọmọjúmọ́ ni? À ń gbà tí ọ̀bá rọrùn sùn, àtọ̀sẹ́ ìganlẹ̀ láti pa.
Oh my God! Tó bá nìkan tí mo like jù láyé mi, ká máa jí ìrere fún yàn nínú yàrá ni. Kúlẹ̀ báyìí kò gbọ́wọ́ lé mi lórí gbogbo bí. Ah, máa tẹ̀lé ẹ lọ́jọ́. Let's go there. Oh.